Ayọ̀ mi, Ọlọ́run ayọ̀ mi, ibi ọba mi dẹ̀rẹ̀, Ọlọ́run ayọ̀ mi.
Ayọ̀ mi, Ọlọ́run ayọ̀ mi, ibi ó bá mi délé, Ọlọ́run ayọ̀ mi.
Ọlọ́run ayọ̀ mi, Ọlọ́run ayọ̀ mi, ibi ọba mi dẹ̀rẹ̀, Ọlọ́run ayọ̀ mi.
Ọlọ́run ayọ̀ mi, Ọlọ́run ayọ̀ mi, ibi ó bá mi délé, Ọlọ́run ayọ̀ mi.
Olúwa, ìwọ ló tọ́ sí. Olúwa, ìwọ ló tọ́ sí. Olúwa, ìwọ ló tọ́ sí láti gba gbogbo ògo. Ìwọ ló tọ́ sí lọ.
Olúwa, ìwọ ló tọ́ sí. Olúwa, ìwọ ló tọ́ sí. Olúwa, ìwọ ló tọ́ sí láti gba gbogbo ògo.
Olúwa, ìwọ ló tọ́ sí. Olúwa, ìwọ ló tọ́ sí. Olúwa, ìwọ ló tọ́ sí láti gba gbogbo ògo.
Olúwa, ìwọ ló tọ́ sí. Olúwa, ìwọ ló tọ́ sí. Olúwa, ìwọ ló tọ́ sí láti gba gbogbo ògo.
Èmi ẹlẹ́gbẹ̀rún ọ̀run kò tó fún ìrọ̀rùn. Olówó orí mi kò tó láti yan bàbá. Ìwọ ló tọ́ sí ọ. Ìwọ ló tọ́ sí bàbá. Ìwọ ló tọ́ sí ọ láti gba gbogbo ògo.
Ìwọ ló tọ́ sí ọ. Olúwa, ìwọ ló tọ́ sí. Olúwa, ìwọ ló tọ́ sí. Olúwa, ìwọ ló tọ́ sí láti gba gbogbo ògo.
Ọba ayé ò lè gbọ́pẹ́ mi. Ìjòyè ayé ò lè gbọ́pẹ́ mi. Babaláwo kò lè gbọ́pẹ́ mi. Oníṣègùn kò lè gbọ́pẹ́ mi. Ẹnìkan ló lè gbọ́pẹ́ mi. Olúwa, ìwọ ló yẹ.
Olúwa, ìwọ ló tọ́ sí.
Olúwa ọba, ìwọ ló tọ́ sí o. Kábíyèsí Olódùmarè, ìwọ ló tọ́ sí. Alágbàwí ẹ̀dá, alágbára ńlá, ìwọ ló tọ́ sí láti gba gbogbo ògo. A tún káàbọ̀ sórí ètò lónìí. Ètò wa, ètò yín rèé, Ṣọ́wọ́nyá, láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ kú ojúmọ́ níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi o. Ẹ kú ìyálẹ̀ta ẹ̀yin tó yẹ pé tàǹtẹ̀ wà nù. Ẹ káàsán ẹ̀yin tó yẹ pọ̀sán lẹ́wà. Ẹ kú rọ̀lẹ́ ẹ̀yin ará wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Dayọ̀ Agboola Rédíò TV láwa o, Baltimore la fi kalẹ̀ sí. Mo kí yín, ẹ kú àbọ̀.
Kábíyèsí. Kábíyèsí o. Ọlọ́run ni bàbá mi lẹ́mọ̀ ṣe ń kọ́.
Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi dandan láti UK, ẹ kú àbọ̀ sórí ètò. Nikki Spooner, òyìnbó aláwọ̀ funfun tó ń sọ̀rọ̀ ní Yorùbá, tó ń kọrin Yorùbá, I can see you, God bless you. Mahogany de Rosel, I can see you too. Maria Omidiya Ọ̀jájú ní ìyá Michelle, mo rí yín o, ẹ kú àbọ̀. Johnson Bíyẹmí Àríyọ̀, àbúrò mi kan báyìí, ẹ kú àbọ̀. Lẹ́kan Ògùn, ṣàlàáfíà lẹ́wà. Ìnẹ̀mẹ̀sí túmọ̀, I can see you. Ẹ wòlíì Ayọ̀bámi Òkèdòkun, bò ní, ẹ kú àbọ̀ o. PC Pro ọlọ́wọ́ ọ̀dán, Ọlọ́wọ́ ọ̀dán PC Pro, mo rí yín o, ẹ kú àbọ̀. Ṣálàáfíà lẹ́wà. Nikki Spooner ní, "Are you gonna play my Yoruba song today? I am hoping you do." Tó bá dọ̀là máa play ẹ̀ torí mi tí download ẹ̀. Nikki Spooner, I will play your song tomorrow. It's a promise. Tomorrow I'm going to play it. I'm here to download it. So, and I don't want to just link to YouTube and play it straight away. But tomorrow, be sure I will play it. Thank you. God bless you. Thank you for joining us. Ẹ kú àbọ̀ lọ́kùnrin lóbìnrin o. Orí eléyìí tẹ̀ ń gbọ́ yìí, kábíyèsí ni alágbára ńlá látọ̀dọ̀ Arámidé Àìná Òṣùkọ̀yà. Arámidé Àìná Òṣùkọ̀yà olókọrin eléyìí.
Ọba tó ń bá mi ṣe, ọba àwọn ọba ni. Ọba tó dá mi lọ́lá, ọba àwọn ọba ni.
Alágbára lolódùmarè, alágbára ni kábíyèsí, ọba tó dá wa sí.
Kábíyèsí ọba àwọn ọba yé. Ẹ jẹ́ ká bàbá lógo òun lọ́pẹ́ tọ́ sí ọ.
Ẹ jẹ́ àjọ tùgbà, ẹ jẹ́ àyìn bàbá.
Bàbá lógo òun lọ́pẹ́ tọ́ sí ọ.
Ẹ jẹ́ àjọ yin bàbá Olódùmarè lórí ètò Ṣọ́wọ́nyá tòní. Àwọn ìrírí tá à ń rí, afẹ́kẹ̀yìn náà bá wa dá sí i. Àwọn nǹkan wo lẹ rí tó yani lẹ́nu káàkiri àgbáláyé? Ẹ̀yin lè dá sí i, ẹ lè pè wá sórí ètò 4434102427. Ẹ ṣáà mọ̀ pé Ṣọ́wọ́nyá lórúkọ ètò. Láìpẹ́ láì jìnnà, àwọn máa fi àwọn abala tá a ní lórí ètò, a máa fi hàn yín. Ṣùgbọ́n ẹni sùúrù fún wa díẹ̀, à ń ṣe àtúnṣe àtúntò sí àwọn ẹ̀rọ wa kẹ́ ẹ lè máa rí wa dáadáa, kẹ́ ẹ lè máa gbọ́ wa dáadáa, kẹ́ ẹ lè máa wo oríṣiríṣi ohun. Láìpẹ́ láì jìnnà, àtúntò máa bá bí a ṣe ń ṣètò wa. Ṣùgbọ́n lónìí, àwọn ọ̀rọ̀ ìyanu, àwọn ìyanu tó ṣe pàtàkì òun la fẹ́ mú wá sórí ètò. Ṣọlá Ẹlín, mo rí yín o, ẹ kú àbọ̀. Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́wà live and direct. Ẹ kú àbọ̀.
Come on, let's praise you. Come on, let's praise you.
He is worthy. Come on, let's praise God. Jehovah is worthy of our praise. Oh, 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 oh.
Let's praise our God. Jehovah is worthy of our praise. Come on, let's praise our God. Jehovah is worthy of our praise.
Òun ló yẹ ká fún, òun ló yẹ ká gbé ká. Ọpẹ́ olóore àdáyé dá. Ọpẹ́ olóore àdáyé dá. Ìgbà sẹ́ni tọ́pẹ́ wá tọ́ sí ọ̀. Kò ṣe bàbá wa lókè ọba rẹ̀.
Come on, let's praise our God. Jehovah is worthy of our praise. Come on,
Ẹ bá wa jó, ẹ bá wa yọ̀. Arámidé Àìná lélẹ́yìí, ìyá gbàgede ọ̀rọ̀. Ẹ jẹ́ àjọ yin Olúwa lógo.
Ẹ jẹ́ ká yìn ín lógo ọba tó dá wa sí.
Lórí ètò Ṣọ́wọ́nyá tòní, òní ọjọ́ 26 oṣù kẹta ọdún 2019. Tí ẹ bá wojú aago yín lọ́dọ̀ wa, aago 1 ti kọjá ìṣẹ́jú márùnlé márùndínlógójì lọ́dọ̀ wa ń bí 1:35.
Ó dá wá sí tilétilé, ọpẹ́ màlúù yẹ ọ́.
Kò máa jẹ́ kàbùkù ọba tó dá wá sí.
Ẹ jẹ́ ká yìn lógo ọba tó dá wa sí.
Ọba tó ṣẹ́gun ikú, ó ṣé o bàbá.
Ẹ jẹ́ ká yìn lógo ọba tó dá wa sí.
Bàbá mi alágbára ńlá, ẹ mà ṣe ń ṣe ọ́.
Ẹ jẹ́ ká yìn lógo ọba tó dá wa sí.
Ẹ jẹ́ ká yìn ín lógo, lógo, lógo.
Ẹ jẹ́ ká yìn lógo ọba tó dá wa sí.
Ìyá ọmọ ṣojú ẹ̀mí mi, ó ṣé o bàbá.
Ẹ jẹ́ ká yìn lógo ọba tó dá wa sí.
Ìrètí ṣojú ẹ̀mí mi, ó ṣé o bàbá.
Ẹ jẹ́ ká yìn lógo ọba tó dá wa sí.
Ire ilé ṣojú ẹ̀mí mi, ó ṣé o bàbá.
Ẹ jẹ́ ká jọ yin kábíyèsí lógo.
Ìyá ọkọ ṣojú
Kànmí Santuyi, àwo Buhari, màmá enjoy arákùnrin lórí Facebook.
Ojú mi ríre láyé.
Ojoojúmọ́ wọn jẹ́ kó tiẹ̀ wà bọ́rìn. Ó jẹ́ post Mr. Kànmí Santuyi nìkan là ń wò, kó lè wà bọ́rìn. Ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò bó ni èwo la tún rí gbọ́ lónìí o. Bàbá wa Kànmí Santuyi, èwo la tún rí gbọ́? Ẹ kú àbọ̀. Ayọ̀túndé Ayọ̀dìran mọ́nà mi, mo rí yín, ẹ kú àbọ̀.
Ṣe mí lóore, Olúṣe mí lóore, ó ṣe mí lóore, ó ṣe mí lóore, Olúṣe mí lóore o, èmi ń ṣọpẹ́.
Olùṣe mi lóore o, mo ṣọpẹ́ tèmi.
Mo ní tẹ̀ bá tí gbọ́wọ́ yìí àbí tẹ̀ mẹ́ni tó kọ́.
Olúṣe mí lóore.
Arámidé Àìná Òṣùkọ̀yà ni.
Olúṣe mí lóore.
Àbúrò tẹ̀lé mi, àbúrò Òṣùkọ̀yà olókọrin eléyìí. Àjọ wà ń Baltimore ní Maryland ní o. Tóní yẹn bá dùn mọ́ yín, ẹ̀yẹ kàn sí wa. A sọ fún yín bẹ́ẹ̀ yín máa rí gbà. Olúwa ṣe mí lóore.
Olùṣe mi lóore o, mo ṣọpẹ́ tèmi.
Èmi fún mi lọ́kàn, èmi ń ṣọpẹ́.
Olùṣe mi lóore o.
Ọlásùnkànmí àríyí bí àwò bàbá ló ń sábò ní ẹ mọ̀ fún àbọ̀ sórí ètò.
Èmi fún mi
Olúwafẹ́mi oṣù ọlálé ooi, mo rí yín o, mi ò lè fojú ta yín nù. Ẹ gbọ́.
Ìfà sọpẹ́ tiẹ̀.
Mo ṣọpẹ́ tèmi.
Sọpẹ́ tiẹ̀. Sọpẹ́ tiẹ̀. Hallelujah sọpẹ́. Sọpẹ́ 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 Olúwa. Hallelujah sọpẹ́. Mo sọpẹ́ tiẹ̀. Mo sọpẹ́ tiẹ̀.
Ìjọba àtẹ̀rídà.
Jehovah rẹ̀. Jehovah rẹ̀. Jehovah rẹ̀. Jehovah rẹ̀.
Ẹ ṣé Arámidé òní, Arámidé Àìná, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, adúpẹ́. Thank you very much. Ẹ ṣé, adúpẹ́.
Jésù ẹja gbéga.
Ọkàn mi yọ nínú Olúwa. Torí ó jẹ́ ìyè fún mi.
Ọkàn mi yọ̀ nínú Olúwa torí pé ó jẹ́ ìyè fún mi.
Ayọ̀ mi láti rojú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀. Gbà gbogbo ló fi ayọ̀ kún ọkàn mi. Torí èmi yọ̀ nínú rẹ̀. Ọkàn mi yọ̀ nínú Olúwa.
Mo ní lórí ètò lónìí,
Torí ó jẹ́ ìyè fún mi.
ìtàn kékeré kan lárọ̀ra mú wá
Ẹ̀dùn púpọ̀ láti Adùn ní láti rojú
tá fi ṣe ìgbádùn, tá fi sẹ́lẹ̀kẹ́jọ ẹ̀mí lónìí.
Èmi yọ̀ nínú rẹ̀.
Kí ló ṣẹlẹ̀ ládùúgbò rẹ?
Èmi yọ̀ nínú rẹ̀.
Kí ló ṣẹlẹ̀ nínú ẹbí rẹ?
Gbogbo ló fi
Kí ló ṣẹlẹ̀ nínú ilé rẹ tó ṣe bí agbára rẹ ni?
Èmi yọ̀ nínú
Ẹ káàbọ̀ sórí ètò Samson Raji Rajsan Production, mo rí yín o. Bó o ní àwo bàbá ló ń ta Rajsan, bó o ní ẹ kú àbọ̀. Promoter tó mòye ní Maryland, bó o ló ti ń lọ Alpha Rajsan.
Nínú rẹ̀. Gbàgbọ́ ló fi ayọ̀ kókó mi, torí èmi yọ̀ nínú rẹ̀.
Ìgbà gbogbo lolúwa fi ayọ̀ kún ọkàn mi, tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ Olúwa.
Ìyẹn Ọlọ́run, ọba tó ń gbọ́ àdúrà. Ìyẹn
Kábíyèsí kan wà láyé àtijọ́.
Ọba tó ń gbọ́ àdúrà ìyẹn
Ó jọba tó yẹ pé
Ọlọ́run tó ń gbọ́ àdúrà.
tó bá rèé jagun, wọn ṣẹ́gun ẹ̀ rí.
Ìyẹn Ọlọ́run
Ó lọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ ogun. Gbogbo ìgbèríko tó wà lára ń di ẹ̀, àwọn náà máa ń bẹ̀rù ẹ̀.
Ọba tó dá wa sí o. Ìyẹn
Ọba yìí jẹ́ akíkanjú.
Ọba tó ń gbọ́ àdúrà ó ṣé bàbá. Ìyẹn Ọlọ́run.
Ọba yìí jẹ́ ẹni tó yẹ pé agbógunyọ̀ ni. Tó bá ti gbọ́rọ̀ ogun yóò máa yọ̀ ni. Àwọn míì agbówó yọ̀, tó bá ti gbọ́rọ̀ owó báyìí wọ́n máa yọ̀. Kí ló tí wọ́n ń gbọ́ tó máa ń yọ̀? Ẹlòmíì tó bá gbọ́rọ̀ oúnjẹ báyìí yóò máa yọ̀ ni. Ẹlòmíì tó bá gbọ́ pé ọ̀rọ̀ ikú yá yóò máa yọ̀ ni. Ọ̀nà yìí máa ń pe àwọn kan ní agbọ́ ti kú yọ̀, agbọ́ tó gun yọ̀, agbọ́ tó wó yọ̀, agbọ́ tó ń jẹ yọ̀. Ẹlòmíì tó bá ti rọ́rọ̀ obìnrin báyìí yóò máa yọ̀ ní inú náà ń pè ní agbóbìnrin yọ̀.
Àkọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, ègbè lẹ́yìn onígbàgbọ́ wá bá mi ṣe.
Lọ́wọ́lọ́wọ́ tá a wà lórí ètò yìí, ẹnìkan fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sí wa.
Ògo yẹ ilé rẹ̀ onílé ayọ̀.
Oyèwọlé ló ń jẹ́.
Ìdálá ìlágbára.
Ó ní ẹ máa wí pé tèmi kọ́. Ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi, ẹ máa wí bẹ́ẹ̀. Ẹnìkan fi ránṣẹ́ sí mi ní o, bàbá wa Samson Samuel Ale, mo rí yín, Dr. Samuel Ale, ẹ kú àbọ̀. Adérẹlé Jẹ́gẹ́dẹ́, àwọn tèmi láti Poly High School nù, mo rí yín o, ẹ kú àbọ̀. Mo ní ẹnìkan tórúkọ rẹ̀ ń jẹ́ Oyèwọlé, ó fi kíní ìránṣẹ́ sí wa. Ó ní ẹ máa wí pé tèmi kọ́, wàhálà ọjọ́ òní tèmi kọ́, ìdààmú ọjọ́ òní tèmi kọ́, ikú ọmọ tèmi kọ́, ikú ọkọ tèmi kọ́, ikú aya tèmi kọ́, òfò tèmi kọ́, ìjàmbá mọ́tò tèmi kọ́, àkóbá tèmi kọ́, àfàìtó tèmi kọ́, àìsàn tèmi kọ́, àìríjẹ tèmi kọ́, ikú òjijì tèmi kọ́, òfò tèmi kọ́ o, ẹkún ìparí ọdún tèmi kọ́, ibi tèmi kọ́, àìtẹ́gbẹ́ tèmi kọ́, ìpadà sẹ́yìn tèmi kọ́, àfàìtó tèmi kọ́. Ẹnìkan ló sáré fi ránṣẹ́ sí wa o, mọ̀ ká mọ̀ ká. Ẹ̀yin tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ń gbọ́ wa ni, ẹ̀yin náà máa sọ bẹ́ẹ̀, orí burúkú tèmi kọ́. Mo rí yín o, Michael Makik, Michael Makik, mo rí yín, ẹ kú àbọ̀. Aṣàwọ̀ ṣẹ́yìn, gẹ́gẹ́ bí mo yẹn ń sọ lọ, mo ní kábíyèsí yìí ó jọba tó tún láìkì ogun, arógun yọ̀ ni, kò síjọ́ tó bá lọ lójú ogun olómọ ń wí ní bọ̀ yẹ́sìkẹ́, tó bá rèé jagun báyìí òun ló máa wí ní bọ̀. Rose Compton, mo rí yín o, Rose Compton níjì Adéyẹlé, mo rẹ́yìn náà.
Ẹ kú àbọ̀. Yes, ọba yìí, òkìkí ẹ̀ tàn káàkiri agbègbè rẹ̀. Èèyàn jẹ́jẹ́ ni. Tẹ́ ẹ bá tiẹ̀ pàdé ẹ̀ ń gbòòrò, ẹ lè mọ̀ pọ́ba ni, kẹ́ ẹ tó wá sọ pé bóyá alágbára àbí jagunjagun ni. Ẹ kó tó di pé mò ń bá lọ wóró ń dán, ẹ jẹ́ sáré ya yàrá àkéde wa náà, ń bọ̀, ń bọ̀.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́.
Sọ́wọ́nyá. Ètò Sọ́wọ́nyá ti dòde o. Sọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n fún akọ́sí i. Sọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lélà kára lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ ẹ ti ń retí.
Sọ́wọ́nyá.
Ló máa bá fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n fún akọ́sí i. Sọ́wọ́nyá ti dé. There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for your big planning.
Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
They are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
ní the Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your big planning. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Àjọká rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ̀ jẹ́ ká jọ mọ́ ń gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ò tí máa jẹ̀gbáládùn ètò. Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ òòó, ìjàpá bá fọmọ rẹ̀ lẹ́sì, ó lémi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ ooo, ọmọ wọn nílùú Gbọ̀ngàn Gbọ̀ngàn Olúfì, ó kárí tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lórí bá dà lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé ọlá ìdédé, ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rèé.
Ọlá ìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rèé.
Ọlá ìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rèé.
Ọlá ìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rèé.
Ọlá ìdédé.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́yìn tí màmá jẹ̀gbáládùn ètò.
Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday ti Friday látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni o. Sórí alẹ́ tó ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Ó yá yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn lọ́wọ́ ọjà. Kájé búgbàjẹ́ olówó ọjà. Bàbá òǹkó ẹ̀pẹ́ Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +144 376 085 78. Ó yá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Ó yá yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn olówó ọjà. Kájé búgbàjẹ́.
Ẹ káàbọ̀ sórí ètò Ṣọwọ́nyá lẹ́ẹ̀kan sí. Òbésèré bàbá tàn síbẹ̀ aláṣàkáṣà. Ìlú lẹ́pọ̀ tèmi ẹ̀ gbọ́dọ̀ wọ́n mi gan. Kí ló fà á? Wọ́n kà fà á. Ẹ káàbọ̀ sórí ètò Ṣọwọ́nyá ẹyin. Àṣẹ̀tí yàrá àkédédé ni ẹyin. Mo ráwọn èèyàn wa tán wọlé, ìjí wọlé, Olútóyìn Clara, mo rí yín, ẹ kú àbọ̀. Ruth Ọládé Adéjùmọ̀, mo rí yín, ẹ kú àbọ̀. Prince Adéròyè Akínyẹtún, mo rí yín, àwọn tọkọ òkè ni mo wà nù, mo rí yín. Yomi Davis, àbúrò mi kan báyìí, bò ní, ẹ kú àbọ̀. Ṣọwọ́nyá rèé o láti Dayọ̀ Agboola rédíò TV. Bàbá ló ń tàdí yasùtò láti bí láti the world. Baltimore láti kalẹ̀ sí ní Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Tẹ́ ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé orí ètò Ṣọwọ́nyá rèé. Ìlú lẹ́pọ̀ tèmi gẹ́ gbọ́dọ̀ wọ́n mi ó dà.
Bí mọ́tò bá rẹ̀ kó tẹ́ mọ̀ pé kò lè dákẹ́. Bí tẹ̀ bá rẹ̀ kó tẹ́ mọ̀ pé kò lè jábọ́. Ọkọ̀ ojú omi bí kò rẹ̀ kò kò ní ṣiṣẹ́. Onílù mi fún mi lẹ́kọ̀ọ́ má jẹ́ sùn rárá o. Ìlú lẹ́kọ̀ọ́ mi ẹ gbọ́dọ̀ wọ́n mi.
Àkànlápá, àkànlápá, kọ̀ǹkọ̀ tó bá kéré kò àkànlápá. Ọwọ́ tún jínú tún jí onílù mọ́mọ́ New Jersey lọ́wọ́. Ìlú lẹ́pọ̀ tèmi ẹ̀ gbọ́dọ̀ wọ́n mi jọ. Ẹ ṣe Prince Adéroyà, wọ́n ní well done, bro.
Nítorí wípé sọmọ pọ́sí kì í pàgò. Ẹni tó bá mú sí mo rò óhun lọ sí máa pa. Orí tèmi máa gbọ́ lè wọ̀. Báyé bá ti bọ̀. Wọ́n láti dọ́gbọ̀ ṣọ́ àmì o. Wọ́n láti dọ́gbọ̀ ṣọ́ àmì.
Mo ní ọba aláyé yìí, ó jẹ́ ọba tó lágbára gan-an. Tó bá lọ sójú ogun, a máa ṣẹ́gun. Òun náà ló lórí ogun ẹ̀. Ó jọba tó yẹ pé ìwà rẹ̀lẹ̀, kódà tí ọba wọṣọ ọba tó bá ń lọ ládùúgbò, ẹ fẹ́ lè máa fọwọ́ rá lórí pọ́ba wo rèé. Ó dìgbẹ́ bá jata kẹ́ tó mọ tí ń bẹ́nu ata o. Ọmọdé rí ègúnná, ó rí pọ̀ pupa tó ń bọ̀ bá fọwọ́ gbé ní ó tó mọ̀ pé nǹkan tó fọwọ́ gbé nǹkan ńlá ni. Tí ò bá síjàngbọ̀n, tí ò sí wàhálà, ọba àlàyé yìí jẹ́jẹ́jẹ́ ni máa ń ṣe.
Ìjọba kíni? Mo gbàjọba ní. Mo gbàjọba èkó, kò gbọ́ bí mo ṣe ń gbọ́, kò gbọ́ bí mo ṣe ń kọrin, kò gbọ́ bí mo ṣe ń lùlù. Ìgbèkígbé òun ní tẹ̀yẹ lóko, orí kíkọ́ mi lè fi. Àjẹ́ ìjọba tí mo gbà yìí o, á sàn wá sówó, á sàn wá sọ́mọ lórí pé èmi ṣàmọ̀ lè mi, èmi ṣàmọ̀ lè mi.
I can see you, my brother Jordan Harrison.
Gbogbo olórin tó ń bọ̀ lẹ́yìn ẹ̀mí ayọ̀.
Jordan Harrison, I can see you. Welcome to the show. God bless you. You are live on Dayo Agboola Radio TV. How's life with you? Good.
Kò gbọ́ bí mo ṣe ń lòdì. Ìgbè kíkẹ́ sóhun ní ṣẹ̀yà lóko, orí kíkọ́ ní tèmi. Àjẹ́ ìjọba tí mo gbà yóò, àsàn wá sówó, àsàn wá sọ́mọ torí pé èmi ṣàmò lèdè mi, èmi ṣàmò lèdè mi, èmi ṣàmò lòhùn tí mo fi ń kọrin gbogbo lórí tó ń bọ̀ lẹ́yìn. Ẹ̀mí ayọ̀ rápá láti gbàjọba.
Ọmọ arápálá rèé, Abasido bàbá tọ́ síbẹ̀. Tẹ́ ẹ bá gbórin tí Abasido ń kọ nísìnyí, yọ́yẹ̀ yín gan lẹ́nu. Ń kọrin Christian ní praise and worship ló ń kọ. Ó ti make owó ẹ̀ yẹ́sìkẹ́. Lọ́jọ́ ọjọ́ kan, kábíyèsí tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó wà ní yàrá ìwẹ̀, ó wà ní balùwẹ̀. Kábíyèsí yìí ó rè wẹ̀. Ńgbà tó wá rí pé ó yẹ kó rin ẹ̀yìn òun, wọ́n náwó ẹ̀ mọ̀ pé tẹ́ ẹ bá rè wẹ̀, ọ̀pọ̀ nù yín ò ní body scratcher. Tẹ́ ẹ bá náwó, ọwọ́ yín lè mọ́ dẹ́yìn tán, ẹyí ẹ fẹ́ wẹ́wẹ́. Ọba aláyé yìí wà wò wípé kóun ó pe ìyàwó òun tóun fẹ́ràn jù, ìyàwó kékeré. Ẹ̀yin náà mọ̀ pé àwọn kábíyèsí òun, àwọn jagunjagun, wọn ẹ̀ níyàwó wóró kan tí wọ́n bá ní tó mẹ́jọ, yọ bẹ̀rẹ̀ látòrí mẹ́rin, mẹ́ta, mẹ́rin, mẹ́fà, mẹ́jọ, mẹ́ẹ̀kànlá, mẹ́ẹ̀mẹ́, gbogbo ẹ̀. Lọ́ba pé ìyàwó tó kéré jù o pé kó wá bòrin ẹ̀yìn, kó bò ń bomi sẹ́yìn.
Michael Jackson bẹ́ẹ̀ níbẹ̀, Bobby Brown bẹ́ẹ̀ níbẹ̀, MC Hammer bẹ́ẹ̀ níbẹ̀, gbogbo wọn bẹ́ẹ̀ níkàlẹ̀, wọ́n ṣe èyí sí orí. Wíwọlé tí mo wọlé, mo ṣíjú àpá ọ̀sùn.
Ǹjẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò mí lónìí, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi lónìí, ọ̀rọ̀ tẹ́ sọ tí ó kó wàhálà bá yín, Ọlọ́run ní jẹ́ ẹ sọ o. Ẹ máa ṣàmì ẹ̀ wìtìwìtì. Ọ̀rọ̀ tẹ́ sọ tí ó kó jẹ̀gbọ̀n bá yín, Ọlọ́run ní jẹ́ ẹ sọ. Bọ́n ṣe gbàdúrà fọ́bọ láyé gbàánu, àmútàyún náà wà àmúbọ̀ láìpẹ́, ṣùgbọ́n kì í ṣe lónìí. Pé wọ́n sọ fọ́bọ, wọ́n ní ẹ ó jẹ́ máa ṣàmì, ó ní bó lòun ó ti wá máa ṣàmì. Wọ́n ní ọmọ ṣàmì, ó lóun ò lè ṣàmì. Wọ́n lọ́rọ̀ tó ọ̀rọ̀ tó mọ́wọ́ tó mẹsẹ̀, ọlọ́mọdé orí àbí ní ọ̀bọ ní kílọ̀ kan àgbọn ṣàmì. Òun ṣàmì òjé. Ńgbà tọ́wọ́ ìyá bọ̀bọ̀ ọ̀bọ ṣàmì, oṣù dúdùn, oṣù líle, oṣù mi ṣòro, ó bẹ̀rẹ̀ sí ní sàmì. Òun lọ́mọ̀bọ̀ tó fi ń sàmì up to now. Ẹ̀yin à ń bọ̀ lórí ìyún lọ́jọ́ míì, ṣùgbọ́n ìta sọ lónìí ni pé ọ̀rọ̀ kan tá a sọ tí ó kó bá wa, Ọlọ́run ní jẹ́ á sọ o. Gbogbo ẹ̀yin olólùgbọ́ mi, gbogbo ẹ̀yin òwòrán mi, ọ̀rọ̀ tẹ́ sọ tí ó kó bá yín, ẹ̀ ní sọ.
Torí náà ẹ fún mi ládùúrà o. Wọ́n pápá ní kí n sún mọ́ bí wọ́n bá ní kí n ṣí fìlà mi. Gbogbo wọn fọwọ́ lé mi lórí. Wọ́n ṣàdúrà sí ibẹ̀ o. Wọ́n bá tún ní kí n tẹ́wọ́. Wọ́n tún ṣàdúrà sí ibẹ̀ o. Wọ́n ní sórí gbogbo tó bá ti ń ṣe àbáàsì, a máa túṣe fún ẹni. Ẹ wá rí i pé àdúrà mi ti gbà ó. Àdúrà mi ti gbà ó. Àdúrà mi ti gbà ó. Àkọlé àdúrà
Tí mo bá ti gbà lọ́wọ́ Òbésèré, mo fẹ́ gbélé olóògbé Gbẹ̀ngà Adébóyè lọ́wọ́, Alhaji Pásítọ̀ Olúwo kọ́ náà bá a dá sí i láàrin ìṣẹ́jú 5. Ẹyin ẹyin mo ní ètò Ṣọ́wọ́nyá, ìgbádùn tiyín oníṣẹ́ tiwa. Tá a bá po gbogbo ẹ̀pọ̀, tá a pò pọ̀, tá a pò pọ̀, kẹ́ ẹ lè máa enjoyment ẹ ní. Gbẹ̀ngà Adébóyè, ṣe é ṣetán àti wọlé? Alright, wọn náà ṣetán. Olúfúnmi Abíọ́dún Adéníyí Òjó, sísá Fúnmi, ẹ mọ̀ kújọ́ mẹ́ta, ṣàlàáfíà ni. God bless you, mo rí yín, ẹ kú àbọ̀.
Ẹni bá mọ iyì orin bóyá kẹ́ dìde bá mi jó. Èmi mọ iyì orin, mo dìde mú jó.
Ayé fẹ́lẹ́ ni o.
Iyì orin mo
Ó dàbí ẹ̀pọ́n fẹ́ sọ̀rọ̀ ń pa Gbẹ́ngà Adébóyè ni.
Ìjọba rẹ̀ wá.
Mo Gbé èkó mẹ́. Ẹ má bínú, n ò lébẹ̀lì ẹ̀ dáadáa ni.
Ọlọ́run ọba ló ń fènìyàn dá.
Ẹ mọ̀ pa lè ṣe ọmọ pílẹ̀ orin Ayéfẹ́lẹ́, òun la fún ń kásẹ̀ ètò wa lẹ̀. Ẹ jẹ́ ń lórin ẹlòmíì.
Àrà tó ń bẹ nínú
Lọ́wọ́ tá a wà yìí.
Ẹwà ènìyàn tó ń bẹ nínú níjó fi hàn.
Ọ̀dà àwọn kan ní kó máa ba lọ bẹ́ẹ̀.
Ẹwà inú níjó wa.
Wọ́n láwọn enjoyment ẹ̀ lọ́wọ́.
Ẹwà inú níjó arẹwà. Èmi mọ iyì orin, mo dìde mú jó. Èmi mọ iyì orin, mo dìde mú jó. Ẹwà inú níjó arẹwà. Ẹwà inú.
Wọ́n lẹ̀ ní bá mọ yìí orin kó dìde mújó. Ẹwà inú níjó arẹwà.
Aṣọ ẹni bá fẹ́ ra lé tàbí fẹ́ ra lẹ̀.
Ó dójú ẹ̀.
Fẹ́ ta lé tàbí fẹ́ ta lẹ̀.
Ọ̀dà.
Àwọn ṣe fẹ̀yìntì. Aṣọ àwọn ṣe fẹ̀yìntì. Láláìsí màgòmágó, láláìsí báyóbáyó. Ẹni bá fẹ́ ra lé tàbí fẹ́ ra lẹ̀ tàbí ẹni bá fẹ́ ta lé.
Mo pọ́ ní dà.
Aṣọ àwọn ṣe Aṣọ àwọn ṣe fẹ̀yìntì.
Mọ̀ padà.
The first established hotel and apartment ní ìlú London.
Àbí?
Aṣọ
Mọ̀ padà. Tòrótọ̀ níbi tí a fẹ́ bá lọ, ọ̀tọ̀ níbi tí tó jáde.
The first change o.
Wọ́n níbi afẹ́ gbòbì sí obì wà lálẹ́ wù mẹ́. Ṣùgbọ́n wọ́n yọ ó lè gbà.
Wá gbére dé.
Kò ní pẹ́ kò ní jìnnà wá
Mega 99 rèé. Láyéláyé àkùkọ bàbá mi kàgàràgà. Òkè owó ní ó jẹ, kò ní jẹ́ àgbàdo. Ọ̀dà yọba dá fún ọ, Mega 99.
Kò ní pẹ́ kò ní jìnnà gómi ààbù.
Kò ní pẹ́ kò ní jìnnà gómi àbújọ.
Kò ní pẹ́ kò ní ayọ̀ mi.
Kò ní pẹ́ kò ní jìnnà ayọ̀ mi á dé o.
Kò ní pẹ́ kò ní jìnnà ayọ̀mí á dé, wá gbèrè dé, wá gbọ́lá dé.
Kò ní pẹ́ kò ní jìnnà wá gbówó dé o.
Adémọ́lá Amọ̀rúf Nurudeen.
Dé wá gbọ́ládé.
Kò ní pẹ́ kò ní jìnnà.
Adémọ́lá Amọ̀rúf Nurudeen, mo rí yín, ẹ̀kú àbọ̀.
Gómi ààbù.
Ṣọwọ́ yàrá o. Lónìí ọjọ́ Tuesday, ọjọ́ 26 oṣù kẹta ọdún 2019.
Wọlé dé sẹ́. Bẹ́ẹ̀ má fi rònú pa.
Ẹ̀kú àbọ̀.
Owó tó dé.
Mo ní ọba aláyé tí mo sọ̀rọ̀ ẹ̀ yìí, bó ṣe lágbára tó, tó jẹ́ǹtù tó.
Rònú para rẹ̀. Má fi rònú para rẹ̀.
Ó níyàwó tó yẹ pé òun ló fẹ́ gbẹ̀yìn tó nífẹ̀ẹ́ rẹ̀.
Ó ń ba nǹkan jẹ́ ní ṣókó.
Ó wá pé ìyàwó yìí lọ́jọ́ kan tí ń wẹ̀ lọ́wọ́ pé, "Ìyàwó mi, dákun wá bá rin ẹ̀yìn mi o, ọwọ́ mi ọ̀kẹ́yìn, wá bá rin ẹ̀yìn mi."
Ó dára ká máa múnú ara wa dùn nígbà gbogbo.
Ee, mo sì gbàdúrà fún wa lẹ́ẹ̀kan, mo ní ọ̀rọ̀ tá a sọ tá a fi kóra wa sí wàhálà, ọ̀rọ̀ tá a sọ tá a kóra wa sínú ìyọnu, Ọlọ́run ọba mọ̀jẹ̀ á sọ ọ́.
Ká máa múnú ara wa dùn. Torí ohun tá à ń lé, a bá a ò bá ohun Ọlọ́run ni. Hey! Ohun tá à ń lé, a bá a ò bá ohun Ọlọ́run ni. Ìrònú ọ̀dà nǹkan, ó ń fa hypertension ni. Ìrònú ọ̀dà nǹkan, ó ń fa depression ni ṣùgbọ́n má fi ìrònú pa ara rẹ̀
Owó tó dé. Má fi rònú pa ara rẹ̀ o. Kọ́lá tó dé.
Yọ má fi ìrònú pa ara rẹ̀ tó pẹ́ tó kù yọ.
Ìrònú ò dá nǹkan, ó bá nǹkan jẹ́ ni.
Ibi tọ́lọ́ ń mú ẹ lọ, ibi gíga ni. Hey! Àbẹ́ẹ̀kọ́.
Má fi rònú para rẹ kówó tó dé. Má fi rònú para rẹ kọ́lá ó tó dé. Má fi rònú para rẹ kógo rẹ ó tó búyọ ẹ̀.
Àní má fi rònú pa ara rẹ kókó ẹ tó bù yọ. Ìrònú ò dá nǹkan, ó ń ba nǹkan jẹ́ ní ṣùgbọ́n.
Ókè, má fi rònú para rẹ ò kọ́lá tó dé.
Mọ́mì ṣùgbọ́n o, dádì ṣùgbọ́n o. Yé má fi ìrònú pa ara rẹ kókó ẹ tó bù yọ. Ìrònú ò dá nǹkan, ó ń ba nǹkan jẹ́ ní. Ìrònú ò dá nǹkan o.
Ìrònú ò dá nǹkan.
Ìrònú ò dá nǹkan, má ronú.
Kó tó di pé mò ń bá tàn lọ,
Ọ̀rẹ́ sì ní gan ni.
àbí ká tó tún wọ yàrá ìkéde,
Níwájú ẹ.
ìkéde pàtàkì tá a sanwó fún kan rèé o.
Ó máa bọ̀, ó máa kórè wọlé, ó máa
A fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé gbogbo ẹ̀yin ènìyàn
Ìwọ tó jẹ́ pé ìrìn àjò
sí 60 ọdún, àjọ̀dún 60 ọdún,
gba London kọjá.
àjọ̀dún 60 ọdún tí bàbá wa Apostle Anthony Aládékọ́ba.
Ó máa lọ sí Canada.
Apostle Anthony Aládékọ́ba, wọ́n máa ṣe advertisement ẹ̀ sí lójoojúmọ́. On the 5th ní o, 5th of April, ọjọ́ 5, ọjọ́ 6 àtọjọ́ 7 oṣù kẹrin, on the 5th, 6th and 7th of April. Àdírẹ́sì tó bá dọ̀là, wọ́n gbé àdírẹ́sì wá, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ lọ mark ẹnu kàlẹ́ndà yín. On the 6th, 5th, 6th, 7th of April, birthday celebration fún Apostle Anthony Aládékọ́ba, àwọn ti Christ Pro Ministry. Wọ́n máa sọ lójoojúmọ́ tàbí máa use mọ́. Okay now.
Ni mo sọ. Àní ní Nàìjíríà yóò oríire mi ti sáté.
Ó yá, sọ wípé.
Gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí.
Ó ga jù.
Tó bá fẹ́ ga, jẹ́ lọ́wọ́ ẹ lókè. Tó bá fẹ́ ga, lọ́wọ́ ẹ lókè.
Mo fẹ́ ga, Ọwọ́ mi rèé lókè.
Ó yá, gbọ́wọ́ ẹ sórí ẹ, ó yá, máa ṣe báyìí. Wípé orí sókè, orí sókè, orí sókè.
Mega 99 rèé.
Gíga ayé lọ.
Ọmọ ìyá Jésù Ébẹ̀lì ọmọ Dòsùnmú.
Fún mọ́ ìbẹ̀rù Èmi gangan, ọmọ ológo, èmi gangan, ọmọ aláyọ̀, orí sókè, ó yá gbẹ̀ngbẹ̀ tí
Ó lẹ́ ń gbọ́ òun. Aṣàwọ̀ṣẹ́ yìí ó dé. Mo lọ́ba aláyé yìí ló bá pe ìyàwó rẹ̀ kékeré pé dákun o, wọ́n bá rin ẹ̀yìn ní ọwọ́ mi ọ̀kẹ́yìn.
Ẹni gíga ni ẹ.
Nígbà tí ìyàwó dé, ẹlẹ́bàá obìnrin náà ń gbórin ẹ̀yìn tán, ló bá rọ́kùnrin náà tí òjò kánjálá tí òjò kónkóló, lọ́ba rẹ́rìn lù ló wá palapa. Àṣẹ bẹ́ẹ̀ tí ẹ̀ ṣe rí rèé tí gbogbo èèyàn bẹ̀rù yín. Ẹja tí ń dòdò rú òjápá lọ, àyè àti ẹ̀jù báyìí náà lọ. Ọ̀rọ̀ burúkú tó tẹ̀rín. Àní mo tún tún àdúrà ń gbà. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ tí ó jí gbogbo ìpè ìgbìmọ̀ Ọlọ́run lórí yín tí ó yí dà tí ó yí kú ò. Ọ̀rọ̀ wọn ẹ̀ ní sọ o. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ tí ó mú jàǹbá bá yín ẹ̀ ní sọ. Ọba ìkànnì Fúlàní ni pé ẹ̀ ń ojú báyìí náà lọ. Ẹ̀ ò náà ní ń ojú báyìí lọ. Àṣọ ti gbóró sínú. Ó ti gbóró sínú. Kí ni ìyàwó sọ? Àyẹ́ ẹ̀ tí ẹ̀ jù báyìí lọ lóògùn èèyàn bẹ̀rù yín. Gbogbo ẹja tí ń dodò rú náà kọjá pa lọ. Ọwọ́ àfọwọ́bọ̀ pẹ̀lú òbí báyìí ó fi jẹ̀gẹ̀jẹ̀gẹ̀. Ń ojú báyìí lọ. Ń ojú báyìí lọ. Mọ́mí wa, Lady Evangelist Ọládòyìnbó Olúṣọlá, mo rí yín o.
Jóbi ológo.
Ẹ kú àbọ̀. Ìyá Rose, ẹ kú àbọ̀. Àwọn òyìnbó olórin nìbàdàn ló ní Nàìjíríà, káàkiri àgbálá ayé. Lady Evangelist Ọládòyìnbó Olúṣọlá, mo rí yín. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́yá eléyìí láti Dayọ̀ Agboola Rédíò TV.
Láti èní lọ.
Ẹ wò ó, kó tó di pé mo continue pẹ̀lú tàun, ẹ jẹ́ n sáré wọ yàrá àkéde wa for the last time ẹyin lónìí. Ká sáré ṣàṣìta ìṣẹ́jú kan ni.
Sọ wípé ó ti possible.
Orin eléyìí ọ̀fẹ́ ń lọ, ṣùgbọ́n àpò owó sápò ń bọ̀.
Sọ wípé ó ti bọ́ sí i. Ó ti make ẹ, ó ti bọ́ sí i, ó ti easy, ó ti.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́.
Sọ́wọ́nyá. Kò Sọ́wọ́nyá ti dòde o. Sọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n kún akọ́sí i.
Ṣọwọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lélà kára lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ tí ń retí.
Ṣọwọ́nyá.
Yóò máa bá fẹ́ṣọ̀ rẹ̀ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọwọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọwọ́nyá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ọ̀kọ̀ọ̀kọ̀. Ṣọwọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akọ́ sí i. Ṣọwọ́nyá ti dé.
Mo ní Ṣọwọ́nyá lẹ́tò tó ń datẹ́gùn láàmú. Ṣọwọ́nyá lẹ́tò tẹ́ ń gbọ́. Ẹ mi ò fẹ́ gbé bẹ́ẹ̀ 77 yìí, mi ò fẹ́ gbé kúrò. Mega 99 mi ò fẹ́ gbé kúrò mbẹ́. Ẹ mo fẹ́ ká máa gbádùn ẹ̀.
Mi ò kí iṣẹ́ nílẹ̀ mọ́, jẹ́ ìrànwọ́ ẹ lókè. Tó bá ti jẹ́ ní gíga, jẹ́ ìrànwọ́ ẹ lókè. Tó bá ti wọnú ògo, jẹ́ ìrànwọ́ ẹ lókè.
Àwọn mi rèé.
Tóbi aláyọ̀, tóbi ológo, tóbi aláyọ̀, tóbi ológo, yóò bẹ́ẹ̀ ni tó ti gbáre. Jésù tó ń wẹ̀ náà.
Bàbá wa Adébísí Adébáyọ̀, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò.
Àní gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí. Láti èní lọ, máa sọ wípé ó máa easy.
Ó máa easy.
Sọ wípé ó ti possible.
Ó ti possible. Àlọ́rọ̀ gidi ní àmọ́ fẹ́ ara wa sọ. Ọlánìkẹ́ Ọláyẹmí, ẹ kú àbọ̀, mo rí yín.
Sọ wípé ó ti make ẹ, ó ti make ẹ, ó ti bọ́sẹ̀, ó ti easy, ó ti rọrùn, ìrọ̀rùn ló bá dé, ìdẹ̀rùn ló bá dé. Wà nira dé rárá, máa sọ positive, máa sọ negative mọ́. Látẹ̀lí lọ, máa sọ positive.
Positive ni máa sọ, ẹ fi negative lọ́rùn lẹ̀.
Olúwa ló lè ṣe, ènìyàn kọ́ ló lè ṣe, Ọlọ́run ni ó gbẹ́kẹ̀lé. Sọ wípé ó ti easy, sọ wípé ó ti bọ́sì, torí pé ló lè ṣe, ló lè ṣe, ló lè ṣe, ló lè ṣe.
Olúwa ló lè ṣe.
Bàbá ó ti ṣe o, bàbá ti ṣe o.
Ká mọ̀ mọ́pọ̀ lọlé olóró.
Ó ti ṣe o, bàbá ti ṣe o.
Folúṣọ́ Bọ́sẹ̀dé Ọ̀kẹ́ ẹni ayé wù.
Ó ń tó ń bà mí lẹ́rù, bàbá ti ṣe o.
Folúṣọ́ Bọ́sẹ̀dé Ọ̀kẹ́ ẹni ayé wù, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Yẹ́sìkẹ́.
Ó ti ṣe o,
Mo ní arábìnrin yìí ló bá fọwọ́ di kábíyèsí, ló fọwọ́ di jagunjagun yìí pé àṣẹ tí ẹ jù báyìí lọ tí gbogbo èèyàn wá ń bẹ̀rù yín, ẹja tí ń dodò rú kọ̀mọ̀jápá lọ.
ó ti ṣe o.
Kábíyèsí yìí bú sẹ́rìn, ó ní n ò jù báyìí lọ, n ò jù báyìí lọ. Obìnrin ṣe tán, ó bá rin ẹ̀yìn ẹ̀, obìnrin gbanúlé lọ, kábíyèsí náà gbanúlé lọ. Wákàtí 2 lẹ́yìn èyí yìí, aláago bẹ̀rẹ̀ sí ní lu aago káàkiri ìlú pé kábíyèsí ní káwọn èèyàn pàdé ní gbàgede ọba. Bàbá tíá Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, alága ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà ti Washington àti Baltimore, mórí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ó ti easy, ẹ kú àbọ̀ sórí ètò.
Ó ti bọ́ sí, sọ wípé ó ti ṣeéṣe, ó ti ṣeéṣe, sọ wípé ó ti possible, ó ti possible. Gbogbo ọmọlẹ́yìn Jésù, ẹ jẹ́ ká yin Jésù. Gbogbo onígbàgbọ́ pátá, ẹ jẹ́ ká yin Jésù. Gbogbo mùsùlùmí, ẹ jẹ́ ká yin Ànábì, ẹ jẹ́ ká yin òǹbó ẹ̀, ẹ jẹ́ kó ẹ jẹ́ kó máa blow, ẹ jẹ́ ká mi ní.
Lẹ́yìn wákàtí 2, Wọ́n lu aago káàkiri ìlú.
Ẹ jẹ́ kó máa rọ́ọ̀kì.
Wọ́n ní kí àwọn èèyàn kan máa bọ̀ ní gbàgede ọba.
Pàrònú ti ijó mẹ́gà yìí.
Kálukú jókòó. Ìyàwó ọba kékeré gan ó jókòó lẹ́gbẹ̀ẹ́ ọba, àwọn olórí yòókù jókòó báyìí, ìyàwó jókòó lẹ́gbẹ̀ẹ́ ọba. Ó tọ́jú, ó tọ́mú, ojú kúrégé. Gbogbo èèyàn jókòó. Ọba aláyé dìde.
Ló lè ṣe, ló lè ṣe.
Fi hàn bí mo yẹ tó, mo fẹ́ fi hàn ìyàwó mi lónìí. Inú ìyàwó yìí dùn pé àá mo sọ náà ńgbà kábíyèsí pè mí láàárọ̀ pé kí n wá yán rin ẹ̀yìn fáwọn, èmi náà lọ láìkì jù. Ọdún fẹ́ fi mí hàn lójú gbogbo òlu. Ń bọ̀, ó ní wọn gbúdọ̀ mí ṣe ẹ gbà ẹ lọ fọkàn balẹ̀, all is well. Gbé bá díẹ̀.
Tó bá rí bẹ́ẹ̀, ẹ lọ fọkàn balẹ̀.
All is well.
Ẹ lọ fọkàn balẹ̀.
All is well.
When there is life, I say when there is life, Ẹ lọ fọkàn balẹ̀.
There is hope. There is hope. All is well.
Ẹ lọ fọkàn.
All is well.
Níbo wọ́n bẹ́ẹ̀. Ṣófi sílẹ̀ Olúṣèyí Adébísí, mo rí yín, ẹ kú àbọ̀. Ọ̀túnba Joe Oṣé Ọlọ́run Akíṣadé, mo rí yín. Dọ̀dà Arísí Àkàsíyù.
Ẹ lọ fọkàn balẹ̀. When there is life.
Àgúnbíadé Fúnmi Dúdú Àkàsíyù. Ṣódẹ̀ǹdé Ọpẹ́yẹmí, mo kí yín. Adigun Samuel, mo rí yín. Vessel of Mercy, mo kẹ́yìn náà.
Money see you, your mind is your mind is ẹ lọ fọkàn balẹ̀.
All is well.
Ẹ lọ fọkàn balẹ̀.
All is well.
Fọkàn balẹ̀, má jẹ́ kẹ́rù bá ẹ, kò ní sí wàhálà, kò ní sí ìdààmú, ó máa lọ́wọ́, ó máa lọ́lá, ó máa torí when there is life.
Kábíyèsí bá ní kíyàwó rẹ̀ kó dìde, òun fẹ́ dà lọ́lá.
Ẹgbọ́n bá mi ṣe bàbá.
Ó ní kíyàwó yìí kó lọ.
Bá mi ṣe bàbá mi o.
Ó ní kó lè gbé igbá tó ń gbé lẹ̀.
Ó dùn kó pọ̀ kó pẹ́.
Ìyàwó yìí tuntun, ó tún nǹkan tó fi léjìká, ó tún túre, ó tún tún apá ṣe, ó tún tún gèlè ṣe, ó tún tún ro rẹ̀ ró, inú rẹ̀ dùn. Ó lóun fẹ́ dá ìyàwó yìí lọ́lá.
Ó dùn kó pọ̀ kó pẹ́.
Kíyàwó yìí kó lè gbé igbá.
Bá mi ṣe bàbá.
Adédọ̀tun Elijah Akínjọ, mo rí yín o, ẹ kú àbọ̀. Orí ètò Ṣọ́wọ́yá náà lẹ́wà.
Kó má sí korò kan.
Màmá wí pé ẹ ń bá bómi omi ìṣẹ́wọ́, ó mọ̀ bóúnjẹ. Ẹ ń bá bómi ọ̀fẹ́ ńkọ́, ó bá dùà. Yìí tẹ́ ẹ báyìí náà níjó òun.
Mo ṣe wí pé.
Ẹ torí bí ìṣẹ́jú mélòó la ní sí lórí ètò yìí. Ẹ.
Kó máa pọ̀ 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 pọ̀.
Bá mi ṣe bàbá, kílẹ̀ ayé mi pọ̀ sí, kílẹ̀ ayé mi dùn gan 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 gan.
Dàdàdàdà yé. Ṣáláàánú sí mi o. Ẹnìkan bí ẹgbẹ̀rún ènìyàn lè dìde sí mi o. Ẹnìkan bí ẹgbẹ̀rún ènìyàn.
Ṣé ẹ rí orin mẹ́gà yìí tí n bá ti gbé sí wọn fẹ́ gbé kúrò mẹ́? Àdúrà, àdúrà tọpẹ́ ló wà nú ẹ̀. Bó bá yẹ ń gbàdúrà, wá tún máa dúpẹ́ continuously.
Bàtà fẹ́ gbẹ́ o.
Ṣùgbọ́n mo nítorí ìyún fílẹ̀ lónìí, torí pé àlọ́pọ̀lọpọ̀ àsìkò láti lò lónìí.
Dàdàdàdà yé.
Ẹ jẹ́ ń pe Gbénga, Gbénga Fẹ́lẹ́fẹ́lẹ́, ẹ jẹ́ ń pè wọlé kó bá wa dá sí. Gbénga Fẹ́lẹ́fẹ́lẹ́, kó náà bá wa dá sí.
Aláàánú sí mi o.
Gbénga Fẹ́lẹ́fẹ́lẹ́ rèé, ó ní kábíyèsí ìwọ lọ́ba, kábíyèsí rẹ o.
Òṣùwọ̀n tí mo kọ́ orin sí ìgbà mi. Ọgọ́rùn-ún hallelujah. Àlè fi ìgbà gbogbo mi lọ sókè kíkan.
Ṣe a ò lè rà ní ọba wa ológo. Ògo Ọlọ́run, ògo Ọlọ́run, ògo Ọlọ́run, hallelujah. Mo wá dúpẹ́ tèmi tá a bá lè lóore ọpẹ́ làlú. Kábíyèsí yìí bá ní kíyàwó òun ò kó dìde kó lè gbégbá tí ń bẹ wájú ẹ̀ lójú àwọn èèyàn. Ìyàwó ṣe bí kábíyèsí fẹ́ pọ̀n lé ní ó fẹ́ pọ̀n lọ́lá ni. Òun náà bá tẹsẹ̀ síwájú lọ́ bá gbégbá. Kábíyèsí bá ní kó ṣí igbá o. Ṣíṣí tí ó ṣí gbá, igbá jábọ́ lọ́wọ́ ẹ̀. Lójú aráàlú, lójú gbogbo èèyàn jẹ́ igbá jábọ́ lọ́wọ́ ẹ̀. Igbá là sí méjì, ohun tó wà nù gbá bá jáde, kí ni ibẹ̀ nù gbá? Orí bàbá ìyàwó yìí ló mọ̀ wá nù gbá. Ẹ̀mí bàbá yẹn wọ́n gé kúrú torí pé ọ̀rọ̀ burúkú tọ́mọ ẹ sọ lẹ́nu. Ọ̀rọ̀ burúkú tọ́mọ ẹ sọ lẹ́nu. Ọmọ ẹ̀ ńgbà tọ́kọ ẹ̀ ní kó wá bò orin ẹ̀yìn. Orin ẹ̀yìn tó ní àṣẹ ẹ̀ ti ẹ̀jù báyìí lọ tí gbogbo èèyàn ń bẹ̀rù yín. Ẹja tí ń daburú àti òtí ẹ̀já pa lọ. Kábíyèsí wá sọ fún pé n ò jù báyìí náà lọ o. Àárín wákàtí kan mo ti ní kán rè górí bàbá rẹ wá. Ẹ̀yìn títóbi kọ́ lèèyàn fi ń ṣalágbára. Wọn ìfò lórí ńlá ṣe headmaster. Ọ̀rọ̀ burúkú tẹ́ sọ tí ó pa kádàrá yín, tí ó pa kádàrá yín jẹ́, Ọlọ́run mà ní jẹ́ sọ lọ́jọ́ òní o. Ọ̀rọ̀ tí ń sọ tí ó kó bá kádàrá mi, Ọlọ́run ní jẹ́ sọ. Ọ̀rọ̀ tá a sọ tí ó bá kádàrá wa jẹ́, Ọlọ́run ní jẹ́ sọ. Ọ̀rọ̀ tóbìnrin sọ òun ló fa kú bàbá rẹ o. Ọláyínká Àfọlábí Michael Maka Spicy, mo rí bẹ́ẹ̀ yé dé, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ ṣẹ́wọ́n yá náà lètò tó ń lọ o. Ẹ wò ó, ẹ wò ó. Ọ̀rọ̀ tá a sọ tí ó kó wàhálà bá wa, Ọlọ́run ní jẹ́ sọ o. Gbogbo nǹkan kọ́ lèèyàn sì ń sọ, ọ̀pọ̀lọpọ̀ ń lẹ́lòmíì fi ń ṣeré tó ìpẹ́nu ẹ̀ kó bá bí ìwọ̀fà àyàràbá ẹnu rẹ̀ ní ọ̀pọ̀ atúpọ̀ lórí ìyún lọ́jọ́ míì. Ṣùgbọ́n ohun tá a sọ lónìí ni pé ẹjẹ́ á máa mọ irú ọ̀rọ̀ tá a sọ, ẹjẹ́ á máa mọ irú ohun tá a fi máa ṣe yẹ̀yẹ́. Ẹ̀yin adúpẹ́ lọ́wọ́ gbogbo yín o tẹ́ jẹ́ ìwà lórí ètò lónìí. Tẹ́ ẹ bá wojú aago yín, aago 2:30 ní fẹ́ lù. Ẹ níwọ̀nba tó kù yìí, ká fi dúpẹ́ lọ́wọ́ yín, ká fi yan náà lógo. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín, ojú tẹ́ fi ń wò wá yẹn ò ní fọ́ o. Etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di. Ẹ tún jẹ́ àpàdé lọ́la láago 1 lórí ètò wa, ètò yín ni Ṣọwọ́nyá. Ẹ ǹjẹ́ tí dọ̀là òun màá pé Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́, MON, member Order of Niger, àwọn náà bá wa kọrin ìparí ìsìn. Ẹ Gbẹ̀ngà Fẹ́lẹ́fẹ́lẹ́ rèé, ẹ jẹ́ àgbọ̀ Gbẹ̀ngà Fẹ́lẹ́fẹ́lẹ́ díẹ̀ náà ń bọ̀.
Mo lọ́rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí ṣá máa dúpẹ́.
Ọ̀rẹ́ mi ló wọlé yìí o, àwo tèmi láti OAU, ọba àwọn yunifásitì, Ọlágòkè Thompson, bàbá rẹ̀ á gbé ọmọ wọn létí Ọ̀ní Ìjẹ̀ṣà mórí ọ Ọlágòkè Thompson, ẹ kú àbọ̀ sórí ètò.
Ọmọ ìgbàlà, ẹ jẹ́ ká jọ yọ̀. Óyá o, óyá o, ọmọ ìgbàlà, ẹ jẹ́ ká jọ yọ̀. Óyá o, óyá o, óyá o, ọmọ ìgbàlà, ẹ jẹ́ ká jọ yọ̀. Óyá o, óyá o, ọmọ ìgbàlà, ẹ jẹ́ ká jọ yọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Gbẹ̀ngà Fẹ́lẹ́fẹ́lẹ́, á tún pàdé tó bá dọ̀la. Bàbá wa Ayébẹ́lẹ́, ó yá, ẹ wọlé o, ẹ wọlé, ẹ wọlé, àti retí yín. Let's go.
Ó máa ró, ó máa ró,
Ó máa ró.
Jẹ́gẹ́dẹ́ oró kọ̀ọ̀kọ̀. Kó máa ró, kó máa ró, kó máa ró. Agogo ayọ̀ mi, kó máa ró. Agogo ayọ̀ mi,
Tí mo bá wà kó máa ró o. Lórílẹ̀‐èdè Amẹ́ríkà kó máa ró o. Títí dé gbogbo Yúróòpù pátá kó máa ró o. Àti káàkiri àgbáyé kó máa ró o. Oró kango kango, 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 àní oró kango kango, oró kango kango. Ilẹ̀ òní tó mọ́ kó máa ró. See you. Catch you tomorrow. God bless you. Ó dàbọ̀.